Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 17 oṣù kẹfà ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn ọ̀rọ̀ lágbára apá kejì. Àkọ́sórí wa la rí nínú ìwé Òwe orí 15 ẹsẹ̀ 1. Ìdáhùn pẹ̀lẹ́ yí ìbínú padà, ṣùgbọ́n ọ̀rọ̀ líle ní rú ìbínú sókè. Ìwé Òwe orí 15 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 3, a ó kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 13. Ejò sá ṣe àrékérekè ju ẹranko ìgbẹ́ ìyókù lọ tí Olúwa Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà pé, òótọ́ ni Olúwa Ọlọ́run wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ gbogbo èso igi ọgbà? Obìnrin náà sì wí fún ejò náà pé, àwa a máa jẹ nínú èso igi ọgbà, ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàrin ọgbà Ọlọ́run ti wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn án, kí ẹ̀yin kí ó má baà kú. Ejò náà sì wí fún obìnrin náà pé, ẹ̀yin kì yóò kú ikú kíkú kan, nítorí Ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà ni ojú yín yóò là, ẹ̀yin yóò sì dàbí Ọlọ́run, ẹ ó sì mọ rere àti búburú. Nígbà tí obìnrin náà sì rí i pé igi náà dára ní jíjẹ, àti pé ó sì dára fún ojú, àti igi tí a fẹ́ láti mú ni gbọ́n, ó mú nínú èso rẹ̀, ó sì jẹ ẹ́, ó sì fi fún ọkọ rẹ̀ pẹ̀lú, òun sì jẹ ẹ́. Ojú àwọn méjèèjì sì là, wọ́n sì mọ̀ pé àwọn wà níhòhò, wọ́n sì gán ewé ọ̀pọ̀tọ́ pọ̀, wọ́n sì dá ìbàǹtẹ́ fún ara wọn. Wọ́n sì gbọ́ ohùn Olúwa Ọlọ́run, ó ń rìn nínú ọgbà ní ìtura ọjọ́. Ádámù àti aya rẹ̀ sì fi ara wọn pamọ́ kúrò níwájú Olúwa Ọlọ́run láàrin igi ọgbà. Olúwa Ọlọ́run sì kọ sí Ádámù, ó sì wí fún un pé, níbo ni ìwọ wà? Òun sì wí pé, mo gbọ́ ohùn rẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí, nítorí tí mo wà ní ìhòhò, mo sì fi ara pamọ́. Ó sì wí pé, ta ló wí fún ọ pé ìwọ wà ní ìhòhò? Ìwọ ha jẹ nínú igi nì nínú èyí tí mo pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ? Ọkùnrin náà sì wí pé, obìnrin tí ìwọ fi pẹ̀lú mi, òun ló fún mi nínú èso igi náà, èmi sì jẹ ẹ́. Ẹsẹ̀ 13, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Olúwa Ọlọ́run sì bi obìnrin náà pé, èwo ni ìwọ ṣe yìí? Obìnrin náà sì wí pé, ejò ló tàn mí, mo sì jẹ ẹ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Nítòótọ́ ọ̀rọ̀ lágbára gidigidi. Fún àpẹẹrẹ, tí o bá ti ṣe ìgbéyàwó, àwọn gbólóhùn kan wà tí o kò gbọdọ̀ sọ sí ọkọ tàbí aya rẹ, nítorí kódà lẹ́yìn tí ó bá dáríjì ọ́, ó máa nílò oore ọ̀fẹ́ Ọlọ́run kí ó tó lè gbàgbé wọn. Èyí sì lè ní ipa lórí ìgbéyàwó náà fún ìgbà pípẹ́. Fún àpẹẹrẹ, o kò gbọdọ̀ sọ fún ọkọ tàbí aya rẹ pé o kábàámọ̀ pé o fẹ́ ẹ. O kò gbọdọ̀ ṣàfiwé ọkọ tàbí aya rẹ pẹ̀lú ẹlòmíràn tàbí kí o pè é ní ọ̀tá ìlọsíwájú. Ọgbẹ́ àwọn gbólóhùn bẹ́ẹ̀ kì í ṣe é dá padà nítorí yóò dùn ọkọ tàbí aya náà.
Nígbàkúùgbà tí inú bá ń bí ọ, ó sàn kí o dákẹ́ jù kí o sọ àwọn nǹkan tí wàá kábàámọ̀ rẹ̀ nígbà tó bá yá. Tí ó bá jẹ́ dandan fún ọ láti sọ̀rọ̀, máa rí i dájú pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ lò ń bá wí, kì í ṣe ènìyàn. Èṣù sábà máa ń fẹ́ láti da èpò sí àlìkámà ìgbéyàwó. Èṣù máa ń fẹ́ láti da epo sí iná ìjà láti mú kí àwọn ènìyàn sọ àwọn nǹkan tí yóò ní ipa búburú lára ọ̀kan tàbí jù bẹ́ẹ̀ lọ lára àwọn tí ọ̀rọ̀ náà kàn. Dídi ẹ̀bi ru ẹnìkan tàbí dídá ojú lé ènìyàn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu máa ń dákún ìṣòro ni. Ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 15 wípé, ṣùgbọ́n bí ẹ̀yin bá ń bu ara yín ṣán, tí ẹ sì ń jẹ ara yín run, ẹ kíyèsára kí ẹ má ṣe pa ara yín run. Gálátíà orí 5 ẹsẹ̀ 15. Nígbà tí àwọn ènìyàn bá ń gé ara wọn jẹ tí wọ́n sì ń jẹ ara wọn pẹ̀lú àwọn ọ̀rọ̀ òdì, wọn yóò pàpà ba ìbáṣepọ̀ wọn jẹ́. Àwọn Kìrìsìtẹ́nì kò gbọdọ̀ jẹ́ aláìmọ̀ àwọn àrékérekè èṣù kí ó bá lè máa sá lọ fún wọn, bí a ṣe rí nínú ìwé Kọ́ríńtì kejì orí 2 ẹsẹ̀ 11. Nígbà mìíràn, èṣù fẹ́ kí àwọn àjọṣepọ̀ kan kún fún ìjà kí ó bá lè ní àyè láti ṣe ohunkóhun tó fẹ́. Nígbà tí àwọn ènìyàn bá ń sọ àwọn ọ̀rọ̀ kòbákùngbé sí ara wọn, wọ́n ń ru ìjà sókè ni. Tí o kò bá fẹ́ kí èṣù dá sí àjọṣepọ̀ rẹ, ó yẹ kí o mú igi àwọn ọ̀rọ̀ tí kò tọ́ àti ọ̀rọ̀ òdì kúrò nígbàkúùgbà tí àríyànjiyàn bá wà, nítorí tí kò bá sígi, iná á kú. Dípò lílo àwọn ọ̀rọ̀ búburú nígbà tí o bá ní èdè àìyedè pẹ̀lú ẹnìkan, ó yẹ kí àwọn ìdáhùn rẹ jẹ́ tútù àti pẹ̀lẹ́, nítorí ìdáhùn pẹ̀lẹ́ máa ń yí ìbínú padà, bí a ti rí nínú ìwé Òwe orí 15 ẹsẹ̀ 1. Olùfẹ́, tí ẹnikẹ́ni tó súnmọ́ ọ bá tilẹ̀ ti sọ ọ̀rọ̀ tí kò dára sí ọ rí, mo bẹ̀bẹ̀ lórúkọ ẹni náà pé kí o dáríjì í. Jọ̀wọ́ má ṣe jẹ́ kí ọ̀rọ̀ náà kí ó dá ọgbẹ́ sí ọ lára tàbí àjọṣepọ̀ rẹ pẹ̀lú ẹni náà. Tí o bá wà ní ipò yìí, mo kéde ìwòsàn rẹ lónìí. Tí o bá sì ti pàdánù èyíkéyìí àjọṣepọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run, kí Ọlọ́run alágbára mú wọn padà bọ̀ sípò ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: bó ti wù kí á mú inú bí ọ tó, má ṣe sọ ọ̀rọ̀ kòbákùngbé tàbí ọ̀rọ̀ òdì. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 89 títí dé orí 72. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Psalm 69 to 72. Orin Mo fẹ́ kí n dàbí Jésù. Tí o kò bá ì tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín.
Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.